Òwe náà kọ́ wọ́n ní ìbẹ̀rẹ̀ abidi ó ní a aláwàdà ló lè bá láṣejù gbé ẹni tí òmùlẹ́nu mẹ́lẹ́sẹ̀ kò lè tọ́ka abẹ́bẹ́ lúgbẹ.
Veteran Yoruba actor Chief Adedeji Aderemi aka Baba Olofa is dead. The 73-year-old actor was said to have died on Thursday in his hometown of Edeland.
Bí bólówó ń sọ̀rọ̀ bó ṣèké ajá ní kò purọ́. Dídùn lódùn là ń bọ̀ rẹ̀ jẹ̀kọ bọ́ọ̀rẹ́ òdùn máa kọ́ rẹ̀ dáàgbó tilé oge tó gé jẹ.
Chief Adedeji Aderemi, popularly known as Baba Otewe, was his death is Obaloju of Edeland.
Sótó torí tílẹ̀ èèmọ̀ ebémi rẹ̀ bá wà lẹ́nu ẹ̀ kò lè sú mi o kíní wọn mọ̀ wá ni.
He is a renowned name in the contemporary Yoruba theatre. He was born into the family of late Chief Abdulsalam Aderemi and late Madam Aisha Aderemi of Jagun Ikosi Compound, Ede in Osun State on 15th May 1950,
Ọgbọ́n tí alábàáhùn ní bòun bá ń kọjá lọ nínú oko ẹ̀pà gàba ọlọ́kọ̀ọ̀kan máa bọ́ sínú lẹ́nu kóró kóró àti mọ̀ pé ó lè lálábàáhùn.
Sinimá Aníkúlápó.
during the reign of late Oba John Adetoyese Laoye, the then Timi of Edeland. He had his primary education at St. Peter's Anglican Primary School between 1957 and 1962, then proceeded to Baptist Secondary Modern School, Odeomu, from 1963 to 1965. He later had his vocational training in carpentry and joinery at Olukorede Furniture Industry between 1965 and 1970. Alongside his career in carpentry, Alagba Aderemi had a fair taste of both public and private services as he worked as Grade 2 officer with the Ministry of Works and Transport, Ibadan, Western State of Nigeria, from 1970 to 1977, and later worked as a maintenance officer with Daladson Hotel, Jericho Reservation, Idi-Isin in Oyo State between 1977 and 1980, before he finally retired into full-time theatre arts practice in 1980. Prior to 1980, he had earlier floated the Olofa Ina Theatre Group in 1972 with the likes of Erin Folami, Dasofunjo, Bolagade Akinpelu, and late Oyetunji of Esinila Compound, Ede. He received his theatre training under the late Oyetunji. The Olofa Ina Group recorded landmark achievements in the theatre industry by pioneering the staging of epical histories of Yoruba warlords on the 18th and 19th centuries, including Bashorun Ogunmola, Bashorun Ibikunle, Ogedengbe Agbógungbòrò of Ilesha, Ààrẹ Kúrúnmí of Ìjàyè, Kakanfò Àfọ̀njá, and a host of others. These productions were recorded by Nigerian Television Ibadan in the 70s and were narrated by late Dr. Babayemi, then of the Institute of African Studies, University of Ibadan, who later became the Oba Olufin of Gbongan, Osun State. Olofa Ina also recorded series of television productions, among which are Odetedo, Lakaye, Kogun, Maja, and Adeoba. Olofa Ina also displayed his God-given talent in script writing, script dialogue, and directing in addition to his acting roles in Yoruba films and television series. He featured prominently in production of Ija Omode by Korede Films, Idamu, Korede Films, Idamu, Otunba by Adebayo Salami Oga Bello, Ewe Orun by Korede Films, Kabiyesi Olodumare by Ogogo Films, and Mayegun by Yinka Quadri, to mention but a few. Olofa Ina made his debut in film acting during the shooting of Ejongboro by Tunbosun Odunsi Films and later in Lisabi Agbongbo Akala by Akin Ogunde, Ayanmo by Hubert Ogungbe, Mosebolatan by Alawada Films Limited, Taxi Driver Part 1 and Part 2 and Eyin Oku by Ade Love Films Limited, as well as Agbarin by Jimoh Ali Films Limited. Thank you and God bless you.